Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
أمك.
Ọmọ ìyá mi, ìgbẹ̀yìn ìyá wa Nusiratu òun la wá jókòó. Ìgbẹ̀yìn tiẹ̀ náà ń bọ̀ njọ́ kan, ọ̀tàn njọ́ kan, ọ̀tàn njọ́ kan.
ماتت أم ولد.
MC Olúọmọ, ìyá ọmọ kan kú, bí ìyá ọ̀rẹ́ wa tá a bá wá ti kú yìí.
فقال يا أمي.
Ẹ̀rí kúrẹ́lẹ́tì, ọmọ wa ní ìwọ ìyá mi.
يا حبيبتي.
Sego nkìyà rẹ̀, ó ní o ìwọ ìyá mi, ààyò mi.
يا حسني.
Ìwọ ìyá mi, ìwọ ìyá mi, fẹ́ǹsì mi, fẹ́ǹsì mi tí ẹ̀já burú ó ṣe mí. Ẹ̀yin ìyá, ẹ̀yin tí ẹ bá lájẹ ní torí ọmọ yín ni ẹ fi ní. Ẹ̀yin àjẹ́ kan bẹ ẹ̀gbádùn ọmọ ọlọ́mọ lẹ́ẹ̀mọ́ lé. Àní kò rẹ àgàbọ́ mọ́ rẹ, gbogbo tí wọ́n bá ń lè bọ̀ kó o ti gbé lójú ọ̀nà pé àà wọ́n ló ti máa ṣèyẹ báyìí, àhà ìyá mi já padà padà padà, ọmọ rẹ náà ni, ọmọ rẹ ni. Ẹ̀yin ò ṣe bẹ́ẹ̀. Ẹni tó fẹ́ ga nù lé àgbàtẹ́ ẹ̀fẹ̀ jẹ́ ẹ̀mú tán. Ọmọ tẹ́ ẹ rí pé ń bọ̀, òun ni ó ṣe oríire nínú ilé. Àgbàtẹ́ ẹ pa tí gbogbo wa wá páànù gbogbo wa tá a fi kọ́lé wa, ọwọ́ ajẹ́rù kan náà lọ, gbogbo ẹ̀ wá pọ́n nígbà tí pa gbogbo àwọn tí wọ́n ṣàánú wa. Ẹ dẹ́kun, ẹ̀yin àjẹ́ ẹ̀sẹ̀ kèsè rí ẹ̀sọ̀ kọ́ọ̀mù ẹ̀ pé ewúrẹ́ ẹ̀jẹ̀ tán, ìjọba kan tí ó bí yín ò sí. Ẹ pa màálù ẹ̀ wú ọtọ́ tẹ̀jẹ̀tẹ̀jẹ̀, ẹni tí ó bí yín ò sí, ẹ fi yàn lẹ̀. Ìwọ ìyá, bàjẹ́ torí ọmọ rẹ, kò sí nǹkan kan. Ìwọ ìyàwó, bàjẹ́ torí ọkọ rẹ, yéé ṣe ta ló lóun òbí ọ. Bàjẹ́ torí ọkọ rẹ, máa ràgàbọ̀ ọkọ rẹ, má bàjẹ́ rẹ ṣèkà. Ó rí pé bàbá ràgàbọ̀ bàbá níwájú Ọlọ́run, wọ́n wá sí bàbá sọ̀rọ̀ pé tọ̀ èé ṣe tí ọ̀tọ̀ ẹ̀ ń gbé ọkọ sọ pé Ọlọ́run bá ń filẹ̀ torí mi náà ni mo sì sáyìn rẹ̀. Ẹ má ṣèkà, ikú ń bọ̀.
أنت أمني وقوتي.
Ọmọ ní wọ́n ọ̀yá mi, wọ́n gbé ìyá rẹ̀ kalẹ̀ báyìí, ọwọ́ àdúró tì, ìyá yìí ti kú. Ó ní wọ́n ọ̀yá mi, ìwọ ni fọkànbalẹ̀ mi. Wàkú wá tí wọ́n lágbára kíkẹ́ ìwọ ìyá yìí lágbára mi.
يا أمي.
Ó ní wọ́n ọ̀yá mi o.
قومي.
Ee.
وإن لم تكن يمسني عادي.
Ó ní wọ́n ọ̀yá mi, dìde ńlẹ̀, dìde ìyá mi, bọ́ ọ̀bá dìde, ọwọ́ ọ̀tá ó tẹ̀ mí.
Yes.
Ẹ lọ́kùnrin, ẹ̀yọ́ ọmọ ìyá wa, ẹ̀yọ́ ọmọ ìyá wa tá a wá bá níyì lónìí, ẹ ṣera yín lọ́kàn o, ẹ ṣera yín lọ́kàn o. Bẹ́ẹ̀ bá fọ́nká, ọwọ́ ọ̀tá ọkàn yín o. Ẹ ṣera yín lóṣooṣù ọwọ́ ni o lẹ́yìn ìyá yín.
كوني جميعا يا بني إذا ترى
Ẹ dìpọ̀, ẹ jẹ́ kan ṣoṣo, torí pé bẹ́ẹ̀ bá fọ́nká.
خطبا ولا تتفرقوا أحدا.
Ẹ̀yin náà rí gbalẹ̀ ni ẹ bá mú wá wá dùn wá ní ìníṣe kò sólù ẹ̀ tó lè da lẹ́ẹ̀kan náà. Àwọn bẹ́ẹ̀ bá yan ọlẹ́yọ̀ kan báyìí, ẹ sì mọ̀ kan pọ́n.
فلها
Bẹ́ẹ̀ bá yan ọlẹ́yọ̀ kan báyìí, bẹ́ẹ̀ bá ti fọ́n kálẹ̀ ìyá yín tẹ̀ ṣe ṣe tiẹ̀ ṣe tèmi, ọwọ́ àwọn tó fẹ́ mú yín tẹ́lẹ̀ ó sì wá tó yín.
فلها الحمد بعد حمد إلهي.
Ẹ Ọmọ ní mo dúpẹ́ fún ìyá mi tó bí mi, mo dúpẹ́ púpọ̀.
ولا الشكر في مدى الأيام.
Ẹ̀yin àbá, díndín oṣù 9 níjọ́ ebi, díndín oṣù 9 níjọ́ àárẹ̀. Oyún àkọ́kọ́ ní ìyá sì lágolo tọ́ nítorí pọ́ ń bọ̀ láyé. Bọ́ ọba tọ́jú ìyá rẹ̀, ó ṣe àgbákò wájú Ọlọ́run.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.